Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìbò sí wọn ti lóun la fi pàdé àlejò ńlá. Baálé ìyá ẹni bá ju baba ńlá baba tó bìdí lọ́mọ baba kẹ́ẹ̀pẹ́ ń ló yẹrù wọn. Wọ́n ti ní sótọ́mọ ò bá lè sóyeye tóbi ní dìde ìrànlọ́wọ́. Ọgbọ́n ní pẹ́kó tó ràn ní wàràwàrà ńlá gọ̀ọ́ràn nìyàn. Ayin tá a bára jẹ́ ọdẹ tójú kòkòrò bá yé rẹ̀ jẹ́, àdá aláàmù la fi gbẹran lẹ́nu rú wọn. Àti kékeré lalábàá ti kọ́ mọ́ tiẹ̀ sí pọ́n sí. Àtìgbà ìwáṣẹ̀ ń sìn nìgbín tí kọ́ mọ́ tiẹ̀ sí kòńjó. Mẹbí kékeré ni àríkísẹ́kí ti sẹ́ra rẹ̀ mọ́nú ìsẹ́pẹ́. Kúlùsọ ńlá gbọ́ tí ń gbẹ́ sàárè ara rẹ̀ sílẹ̀. Congratulations lórí ewì ọ̀tẹ̀ yìí bá dé. Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun wọn ti bá wa dá sógun agbénipa tí ń jani. Ogunlogun ajínigbé agbésùmọ̀mí. Adúpẹ́ lọ́wọ́ Donald Trump, president orílẹ̀-èdè Amẹ́ríkà. Ayẹ́mílà níyọ̀ sí. Bá a ti ṣe fẹ́ kórí náà ló sì padà wá rí. Àwàlẹ̀ torí kásíwájú ó lè wọlé sáà kejì káwa ní ó kọ tí ikú sógun tí ń jani. Àsìkò yìí ń mọ̀ọ́sẹ̀ gbà pa ààrẹ bíntí kọ́ ni Bọ́lá Ahmed tí já síwájú. Níbi Olúwa pinnu láti gbọ́mọ olódò dẹ́dẹ́ o kò ní sáláì débẹ̀. Ẹ sá ti rí báwọn àtìláwí ṣe ń sọkún kiri orí ayélujára. Ó bà mí kò dùn mí. Ṣé kò wá sanjú kó má tiẹ̀ bá ní ọ̀hún rárá? Ojú ti gún mi, ojú tàwọn onígbọ̀wọ́ ìsọnù. Ẹ wá wo bí wọ́n ti ṣe ń sọkún ní kíkankíkan. Àáfàá jóná, ẹ̀yìn ń béèrè irùngbọ̀n yẹ̀wùkẹ́. Sójú náà ní iṣu ewùrà ó sì ti wúrún. Gbogbo ẹ̀yin dọ̀dọ̀ǹgọ́ mi ti ń béèrè fẹ́ẹ́rú àwọn agbésùmọ̀mí tó ṣe sábàbí ìṣẹ̀lẹ̀. Ṣé ká má parọ́ o? Àwọn oníṣẹ́ ikú tọrọ tí ń bẹ ńlẹ̀ yìí kàn gbọ̀ngbọ̀n ń ló sì lè ṣàlàyé kóyé. Tọ̀jí Bello àtàwọn kànrìnkànrìn tó jádarí àwọn agbésùmọ̀mí ńkọ́ wọ́n ti bógun ayé lọ. Ìpinnu táwọn ajínigbé ní fáwọn ọmọ orílẹ̀-èdè yìí bíi Christmas gift kèrémí kọ́. Adúpẹ́ lọ́wọ́ ààrẹ Amẹ́ríkà Donald Trump tó bá ní dà wọ́n rú tó bá ní gbò wọ́n ní jìgìjìgì.
Ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹ̀bà, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ, ee, ọpẹ́ ló ń jẹrẹ, ọpẹ́ ló ń jẹrẹ, èyí jẹ̀bà, èyí jẹ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹrẹ.
Àsàrídòkúbọ̀ agbọ́pẹ́wọ́ náà fọ́n tákálí. Iná tí ò ṣeé fọwọ́ gbojú làwọn sójà Amẹ́ríkà. Àbò rò pé ìbọn ọdẹ ní bẹ lọ́wọ́ wọn ni. Ó ti dènìyàn mélòó tẹ́ ẹ ti gbọ́ táwọn àtìláàwí ti jí gbé bíi tàtẹ̀yìnwá mọ́. The fear of Donald Trump is the beginning of wisdom fáwọn alákatakítí. Gbogbo ibi táwọn ajínigbé kọ lẹ́tà sí láti kógun jà wọ́n sọ́dún la gbọ́ tí wọ́n sọdún Kérésìmesì pẹ̀lú ìrọ̀rùn.
Donald Trump o, máa báṣẹ́ rẹ lọ. Donald Trump o, máa báṣẹ́ lọ. Iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn. Donald Trump o, máa báṣẹ́ rẹ lọ. Taníjọ́ máa pa áyán níwájú ọmọ apààyàn. Ẹ̀yin sójà wa nílẹ̀ yìí, ẹ kú iṣẹ́ takuntakun. Tó wá ṣe pé bá a ti ṣe gba àjọṣepọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà láti gbà yìí láàyè nìyí, kò ní sógun à ń bẹ̀rù àwọn kan mọ́. Bó tiẹ̀ jẹ́ pé ohun gbogbo ló dúró daari ní tọdún yìí. Ẹ wo bá a ti ṣe sọdún Kérésìmesì tó ohun gbogbo wa dá wáyé bí ìkómọ dìdìrín. Látọjọ́ tí mo ti délé ayé, mi ò rírú ọdún Kérésìmesì ìyá 2025 yìí rí o. Kò sí báńgà, kò sí náà Jésù, ìgboro rẹ́rìn, àwọn àgbẹ̀ wálé. A ò rówó náà oníṣẹ́ ọdún gan wọn ò tíráfù. Ọlọ́run ẹ̀rọ o.
Àwọn ISWAP, ISIS leader, wọ́n pọ̀ lọ́jàrá níbi àdó olóró tó balẹ̀ sípínlẹ̀ Sokoto láìpẹ́. Ẹ jẹ́ lọ ṣàbẹ̀wò sáwọn ọba àtàwọn onígbọ̀wọ́ àwọn agbésùmọ̀mí. Àfàìmọ̀ ni kí wọ́n má ti bógun ayé lọ. Àkàìmọye ènìyàn lágbá tó bọ́ sọ́wọ́ tẹ́lẹ̀kọ̀ ọ̀run sì ti polówó fún. Abetilukára bí ajere níjọba Amẹ́ríkà, wọn kì í sọ̀dọ̀yọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àáyágbọ́n ògúngbègbọ́n lọ̀rọ̀ Boko Haram pẹ̀lú àwọn ọmọ ogun Amẹ́ríkà yìí jẹ́. Àbẹ́yìn tí ẹ rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní ń dán. Láwọn tó mojú lè já ilé bàbá jọmọ onílé lọ. Àti rí lára àwọn agbésùmọ̀mí tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ pé kí Donald Trump ó dáwọ́ bọ́ǹbù ọ̀hún dúró. Kí lẹ tí ì rí o? Zamfara, Màídúgùrí, Tó fi dépínlẹ̀ Borno wọnú gbó Sambisa lọ́wọ́ Donald Trump, gbogbo yín pátá lẹ́gbọ̀n ní jìnnìjìnnì. Ẹ ti ẹ̀dùn ó ná, ẹ̀yin òpònú ẹgbẹ́ afọ́fúngbẹ́mu, lẹ́yìn tẹ́ ẹ̀ ti ẹ̀rí kọjá mú, lẹ́yìn àfọ̀tẹ̀bọ̀n tó dára jẹ́, ẹ̀yin ọ̀fọ́nú lásán. Ó ti dàwọn ènìyàn mélòó tó bọ́ síta pé bọ́ǹbù tí wọ́n yìn pa àwọn àtẹ̀bí wọn. Dandan ni káàdó olóró balẹ̀ gìjà tó balẹ̀ kó bọ̀nà jẹ́. Ẹjẹ́ gbéjẹ́ forí ẹyẹ pètè àrífín níbi tẹ́lẹ̀sẹ̀ bá ti gbé ń jẹ̀yà, ó di dandan kó lódodo faraba ń bẹ̀. Àyẹ̀ bí panú ọmọ ọlọ́sẹ̀ ń kiri pé bódìgbà tá a bá fọnú tán ká tó rántí àti fọ́tò dé nàá. Láwọn tá a ti sọ̀rọ̀ tínú pẹ́nikẹ́ni ò lè dìde ìrànlọ́wọ́ fórílẹ̀-èdè tiwa, láwọn tí ń pẹni kúkúrú pẹni tó gùn. Àsìkò yìí gan ni mo ṣe gbà péjọba Amẹ́ríkà ní tọ́kàndù táyé ń wí. Ológìní ti tàjòdè o, ẹ sọ fẹ́ kú kó paramọ́ kó má bàa wẹ̀wù àkísà. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ẹ̀yin ẹ sáfi Gúnmi lẹ̀, ìjọba mọ ohun tí ó ṣe sọ̀rọ̀ tiẹ̀ tó bá yá. Mẹ̀bí pìtìpìtì ayé tó dé báwọn Boko Haram, ara Gúnmi láti gbé mọ́ná tí ń jó wọn lábẹ́ aṣọ. Ẹgbẹ́ talẹ́ni àná talẹ́ni tára ń ta, kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí láti béèrè pé náà sì ti jó dórí kókó fáwọn òṣìkà èèyàn yìí. Ojú gbogbo wa ní ó ṣe ọdún 2026 lẹ́ ó mọ kúlẹ̀kúlẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin alára wa, ìfura ti tó yìn èèyàn yìí lọ́wọ́. Ẹ dákun dábọ̀, ẹ má rìn dé òru ọ̀gànjọ́, ẹ má ṣe sílẹ̀kùn ọ̀nà lé yín sílẹ̀, kódà kó òru ó mú jù náà lọ. Ẹ yẹra fún àkójọpọ̀ èrò títí tóun gbogbo sì fi roko gbàgbé. Àwọn ọmọ yìí ti ń yan báńgà, ẹni kí wọ́n ó kọwọ́ ọmọ wọn bọ́ sọ. Àwọn tí wọ́n sá kúrò nípínlẹ̀ Sokoto, wọ́n ti rápálá dáàrin àwọn èèyàn nígboro. Orí wa ò ní burú o, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dẹ̀. Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin lọ́nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbà.